Ọlọ́run ìwọ borí.
Kò ní kí o.
Automatic ni. Kò ní kọ́kọ́rọ́.
Tom start, tom start, jọ̀wọ́.
Ló jẹ́ dàbí ẹni tó mọ̀ ọ́ ṣe o.
Wow, Adeyinka Alaseyori got a brand new Lexus LX 570 for her birthday as a gift. As a gift on her birthday. I won't lie to you guys, this is a big one for this gospel minister, Yinka Alaseyori. Adeyinka Alaseyori, popularly known with her song, this Moro Arojile and Oniduro Mi, that a lot of controversy was on. So she's just here thanking God for what God has done in her life, because you know this is not just a toy, this is just coming on her birthday as a gift, and she's so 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 happy. I want you guys to help me celebrate her. I mean, to go to the comment section and give her congrats, as in congratulate her for what God. I'm really happy for her, because you know this is not just a toy. This is what they call oko. You know what I mean? Because this is a very big one. Can you see? This is not just, oh no, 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 no. This is so beautiful. Okay, I want you guys to make sure you drop your comment below just to congratulate Adeyinka Alaseyori for what God has just done for her again, because God has keep blessing her. The more he praises God, the more God blesses her. I want you guys to do what? Drop your comment. Don't forget to like, don't forget to share, don't forget to comment, don't forget to subscribe to this channel. I will allow you guys to watch this video now and enjoy every bit of this video. Okay, stay cool and watch this video.
Dẹ́sẹ̀lé dẹ́sẹ̀lé Ọlọ́run ìwọ borí.
Kò ní kí o.
Automatic ni. Kò ní kọ́kọ́rọ́.
Tom start, tom start, jọ̀wọ́.
Ló jẹ́ dàbí ẹni tó mọ̀ ọ́ ṣe o.
Àánú o.
Gbogbo ọmọ jáde tán, ọmọ mi, ọmọ mi, wọ́n sára ní jáde tán.
Àwọn ní ká má pariwo, ẹjọ́, wọ́n ní ká má pariwo.
570.
Ẹ má dalẹ̀, ẹ má dalẹ̀, ẹ má dalẹ̀. Ẹ má dalẹ̀.
Ẹ calm down, ẹ calm down. Ọmọ mi ìṣọ́kẹ̀.
Ní nìkan ní.
Ọmọ mi ìṣọ́kẹ̀. You shocking.
Ah, ọmọ.
I pause, bro. I pause, man. I pause, bro. You dey play?
Ọlọ́run.
Ah, eléyìí mọ́mí, eléyìí náà ń pè ní tear nylon ilé. No, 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 this one tear rubber, period.
Tear rubber. Ṣáàgbẹ́.
Na cha cha.
God. You did it.
Tear nylon, you dey see am, ó ti yé kò ṣeré bẹ́ẹ̀ 570.
Ṣe ti live.
Life.
Go live. Let.
God. Ẹ jọ̀ọ́, ẹ as in mo kàn wá tense. Mo wà tense, mo ní mixed emotions. Wọ́n lé mi, lé mi, lé mi wọnú ògo sí i. Wọ́n ń tọ́ mi, wọ́n ń tọ́ mi lójoojúmọ́, wọ́n dẹ̀ ń tọ́ mi lọ sínú ògo ni.
Wọ́n sún mi, sún mi, sún mi, sún mi bá rere. Ojoojúmọ́ ló ń sún mi, lójoojúmọ́ ló ń sún mi, wọ́n sún mi bá rere.
See Jesus.
Wọ́n ń wá mi, wá mi, wá mi, wá mi fún ire.
Jesus! Now you be this oh. And your handwork be this.
Ẹ jọ̀ọ́ bá mi wò 570. Mo ṣì ń ronú 460.
Ó láìka tó máa fẹ́ mi.
Mo ṣì ń ronú 460 láyé mi.
Mama, olóhùn láìkẹ́, wọ́n ní sọ máa fẹ́ mi.
Hey Lord. Àánú o ló jẹ́ ń dàbí ẹni tó mọ̀ ọ́ ṣe o. Gbogbo ẹ̀rí tẹ́ rí láyé mi o. Hey. Àánú mi ò mọ̀ ń pa ẹ̀, àánú ló bí. Ah, ìkọ̀lé ìjọba ń tan ọ̀nà mọ́tò yìí. Ah, Jésù. Jésù ìṣòkè.
Ẹ wá jókòó kẹ̀tẹ́ fúnra yín ọ̀gá.
Kábíyèsí.
Oríire kànga mi, èmi gangan lóríire kan. Oríire kànga mi o, èmi gangan lóríire.
Ah, mi lè wá ṣe drama.
Kànga mi o.
Mi ṣe drama lẹ́nu ṣá.
Lóríire kan.
Èyí lè kí n lọ ṣe drama.
Oríire kànga mi o.
Ẹ ṣáà sọ pé ayọ̀ wo ló ń jà? Ayọ̀ máa jà lé ní birthday mi.
Wow.
570. Gbogbo ọwọ́ tó wà ń di kínní, the Lord bless you.
Amen.
Hey, God. Hey, hey, God o.
It is a great thing.
Ẹ bá ń dúpẹ́ o, ẹ dúró, ẹ dúró. Wọ́n lé mi, lé mi, lé mi, wọnú ògo sí. Wọ́n bú mi, bú mi, bú mi, bú mi fún ire ni.
Kábíyèsí ọba.
Ah, Ọlọ́run aláàánú. Ẹ ò, Ọlọ́run aláàánú. Ṣe àrígbé, àríṣe,
Bẹ́ẹ̀ni.
àrílò, àrí àánú yẹn gbé lódindi.
Jésù ṣe o.
Àrí àánú lò.
Private jet ló kú báyìí.
100.
Bẹ́ẹ̀.
100 straight up.
I want to thank you. I've been emotional. I've been quite emotional because of those amazing wishes. Èèyàn tí ò bá kí mi lé ni mo lè bínú sí. In fact, everywhere ti.
Ah, dàrú. Mo
Mo kàn rí gold, mo kàn rí purple, mo kàn rí blue.
Everywhere.
Hey, Jésù, ẹ kọ́kọ́ gba wáìnì yìí nà.
Okay.
Ṣé alcoholic lélẹ̀?
No. Pure.
Mi lè jẹun báyìí, mo gbà rẹ̀. Non-alcoholic.
Minister of the Most High God.
Ó yẹ ká kọ́ connect ká play. Ah, connect.
Àánú o. Ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ bá mi play àánú.
Ó mo fẹ́ play.
Mo jẹ́ ń dàbí ẹni tó mọ̀ ọ́ ṣe o.
Ah, ẹ̀yin lè máa yá náà lọ.
Mo ti bínú, mo bínú mẹ́wàá yìí.
Wọ́n náà mò ń sọ díẹ̀ ni. Díẹ̀ rọ̀bà.
Okay.
Àrígbé. Hey, Jésù, èsì yìí gan ti ń tutù. Ó ti ń tutù jù. Ẹ kọ́kọ́ pa èsì díẹ̀ nà.
Àgbà ó dùn báyìí, ó dùn báyìí, ó lọ báyìí, ilẹ̀ ó lọ, ah, ó lọ, ó lọ, ó lọ.
Ẹ jẹ́ ká lọ mú kọ́ọ̀pù wa.
Ó fọwọ́ kàn mí, ó gbáre. Fọwọ́ kàn mí, orí ire gbà, ire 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 tú.
Òrè ńlá, òrè kàbìtì lolúwa ṣe fẹ́mi nìkan ṣoṣo Yínká. Ó ti lọ fàfà. Hey. Hey, Jésù mi. Shock them. No, mi ò jọ mí lójú.
She's still alive.
It's Grace o, my sister. Má jẹ́ n sọ̀rọ̀ ńlá, mo sì ń ronú, mo ń ronú kankan ní pé ah,
Yeah.
Jésù.
LX 570. Ẹ̀mí yẹn já. Àyà yín máa máa gbọ́.
Tí mọ́tò yìí ti tutù.
Ọ̀gá Ó pọ̀.
It's choke.
Pariwo.
Kọ́bí ká ya fọ́tò. Ó yá yá gbàgbà ya fọ́tò. Ó yá yá láì.
Mo jẹ́ ti ṣe sórí fún ìdájọ́ wọn máa tẹ̀lé. Ẹ tún sẹ́yìn kó lè fáìn dáadáa.
Go and bring Aunty Yinka's phone.
Ẹ tó lẹ́gbẹ̀ẹ́ lọ. Bẹ́ẹ̀ni.
Lẹ́nu. Ẹ gbójú síta, ẹ̀yin lẹ ní ẹ gbójú síta.
Àánú ló bí. Ah, àánú ló jẹ́ dàbí ẹni tó mọ̀ ọ́ ṣe o. Ah, gbogbo ẹ̀yin lẹ́yìn láyé mi.
Outside light.
Àánú kì í yàtọ̀ o. Àánú máa bímọ. Àánú kì í yàtọ̀. Àánú ló máa ń bí ẹ̀ẹ́rí. Ẹni tí àánú fọhùn fún bí irú tèmi má má gbàgbé jẹ́ àjọ mọ́pẹ́ ìbẹ̀rẹ̀ wa wá. Ẹ jẹ́ àjọ sọ nípa àánú tó máa mú tálákà jókòó pẹ̀lú àwọn ọmọọba. Ẹ jẹ́ àjọ sọ nípa àánú tó máa ń gbé ayé ẹni sókè lójijì. Ẹ jẹ́ sọ nípa àánú.
Baby girl.
Ẹ jẹ́ sọ nípa àánú. Àánú ló qualify mi o. Àánú ló qualify mi o. Mi ò pé mi ò yẹ. Àánú ló qualify mi. Pé mo rọ́dún January to December lọ́dọọdún. Àánú ni. Pé mo gbọ́mọjọ́ wọ́n yẹ lọ́wọ́ mi kò kú. Àánú ni. Ìrìn àjò tó lé púpọ̀ púpọ̀ fẹ́ lómi. Àánú bá
Ó bá mi rìn ló bá rọrùn.
Má gbàgbé iṣẹ́ àánú pọ̀ láyé rẹ̀. Iṣẹ́ ńlá ni àánú ṣe. Ó ṣòro gbàgbọ́ ọmọ tálákà irú mi lè bá wọn jókòó sókè. Àánú tí mo rí gbà ó yàtọ̀. Àánú tó pọ̀ ni mo rí. Àánú tó ṣòro gbàgbọ́ ni mo rí gbà ó. Ó ṣòro gbàgbọ́ pọ́mọ tálákà irú mi lè bá wọn rí àánú gbà ó. Àánú tí mo rí gbà ó, ó yàtọ̀. Wọ́n ní àánú ò tọ́ sí mi, ṣùgbọ́n àánú lé mi bá, ó wá mi rí, ó jókòó tì mí, ó wá fi mí
Ó lóun ò lọ mọ́, àánú lóun ò lọ mọ́ lọ́dọ̀ mi. Àti àánú ti sọ pé òun ò lọ mọ́. You don't understand.
Is calling. Anu is calling.
Àánú ti sọ pé òun ò lọ mọ́. Ó ti sọ pé òun ò lọ mọ́, àánú ò lọ mọ́.
Ó ṣòro gbàgbọ́ láti rò pé àánú lè kọ́ ọmọ tálákà bíi tiwa.
Àánú ò lọ mọ́. Àánú ò lọ mọ́.
Ah, àánú tí mo rí gbà ó.
Àánú ò lọ mọ́ lọ́dọ̀ mi. Àánú ò lọ mọ́ lọ́dọ̀ mi.
Ee, Jésù, Jésù, Jesus, Jesus,
Àánú ò lọ mọ́ lọ́dọ̀ mi. Ìwọ làánú.
Ìwọ làánú.
Ee, Àánú ni Jésù. Àánú ni Jésù. Ee Ọlọ́run, 5 7.
Tí ẹ̀ náà rí rè.
Ló jẹ́ ń dàbí ẹni tó mọ̀ ọ́ ṣe o.
Àánú ni o.
Hey, Jésù.
Àánú ni.
Ah, Ọlọ́run ayọ̀, má bínú, ara mi ń dùn.
Ṣé kí n bá mú kàn lọ?
Ẹ bá ẹ ṣe. Ah, àánú, ara mi ń dùn. Hey, God.
Mú kàn lọ, ọwọ́ yẹn máa ṣe.
Ew! Oh! Ah, ah. Ó ń lògo lógo, ó ń ṣe gbá, ó ń ṣàwo. Hey, Jésù. Hey, oh, Jésù.
Ẹni.
Kábíyèsí Olódùmarè. A ní kò tẹ̀ jẹ́ ń wà báyìí. Kò jẹ́ ń wà báyìí.
Ọjọ́ tí àánú bá kúrò nínú ògo ẹni.
Ah, Ọlọ́run.
Lójijì ló máa ń di òfò.
Ò gbà mọ́, ò tiẹ̀ wá. Ah.
Àánú. A máa mẹ́ni tí ó mọ̀nà rí
láti dẹni táyé mọ̀. Àwa tí ò ní godfather o. Àánú fún wa ní father to all godfather o. Ẹ o, àánú.
Àánú.
Ah, Jésù.
Ó ti gbére lé ẹ lọ́wọ́, ó ti gbọ́mọ lé ẹ lọ́wọ́, ó gbókìkí lé ẹ lọ́wọ́.
Ó gbé mi dìde níbi mo yarọ sí.
Jájọ sọ nípa
Mo fẹ́ sọ nípa àánú.
Ó ìwọ tí àánú qualify ìjà o, tí ò kì í ṣagbára, tí ò kì í ṣe pàjá àjọ kọrin. Ah, àánú ló ń qualify mi o. Eh, àánú ló ń qualify mi o. Eh, mi ò pé.
Tèmi, ara mi ń gbọ̀n, ara mi ń shake.
Àánú ló qualify.
More is still coming. More is still coming in Jesus' name.
Wàwọn ẹ̀rí tó gbé lọ́wọ́.
This is just ice bike.
Ó tiẹ̀ mọ̀
White car, you tell us ní surprise.
Mo sọ pé mo fẹ́ ra mọ́tò.
Irú àwọn wọ̀nyí ni mo ń bá wí. Ọjọ́ tó kú díẹ̀ kọjú
Mọ́tò àwọn senator yẹn léyìí. Mọ́tò àwọn senator 120M. 120M lélẹ̀.
You have spoiled me, bàbá mi. Ẹ o. Mo fẹ́ èmi mo fẹ́ ṣe fídíò ara mi. Ṣé ẹ ṣe fídíò mi?
Ah, life.
Ah, Ọlọ́run aláàánú.
Dúró báyìí.
Àánú. Àánú ńlá ni. Ah, Ọlọ́run àánú.
Ẹni ò tó sí kò lè mọ rírì ọ̀rọ̀.
Ṣọlá o. Hey, God. Kí ló dé tó ń pariwo? Hey, Jésù Ọlọ́run aláàánú.
Wàhálà rẹ̀ pọ̀, àánú oríṣiríṣi ló wà ó. Àánú oríṣiríṣi ló wà ó.
Wọ́n lé mi lé mi lé mi báre sí ni.
This one no dey use key o. No dey use key.
Ee, Jésù. Àágùn ń bò mí. Àti mo wà nú èsì, mo dẹ̀ ń làágùn, Ọlọ́run máa gbà mí. Mo wà nú èsì, mo dẹ̀ ń làágùn.
Wọn ò bá ti kẹ́rù padà sígbó. Ó ní alákọ̀rí rẹ̀ ti lọ, alákọ̀rí rẹ̀ ti lọ. Wo bí àánú.
Hey, Jésù. Latest wife. Ọlọ́run má bínú, ara mi ń gbọ̀n. Ọmọ mi ó ń gbọ̀n. Celebrant. Ayọ̀.
Aláṣeyọrí o.
Àti láyọ̀.
Òní ní sọ̀jọ́ bí rẹ̀ kọ́ ní tó pẹ́lẹ́ ayé.
Àti láyọ̀ mi.
Máa mi dáadáa o. Ìwọ sàmọ́dún lágbé Elédùmarè ọba. Wọ́n lọ gbé lọ́la òun aláwọ̀ ọ̀rọ̀ o. Wọ́n ní bá àlùkò lọ́la òun aláwọ̀ sùn. Bí lẹ́ẹ̀kẹ́lẹ́ẹ̀kẹ́ bá làwọn aláwọ̀ kẹ́kun. Ẹgbẹ́ bójú ló bá ṣe méjì àwọn òrò kedere. Bẹ́sẹ̀ ló bá ṣe méjì ayé ẹ̀ náà.
Bíbàdí ló bá ṣe ìrìnàjò àjò kò sórí ẹni tẹ́tẹ́.
Pásítọ̀ mi.
Adéyínká o, máa mi dáadáa o.
Ṣé wà?
Ọmọ bíbí inú fún mi láyọ̀. Dákun mọ́ fìwé lórí mi ò nílò oníjẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀. Aláyín ìkẹ́ mọ́ gbé kíni òun dé. Kíni àwọn bàbá mi ni onílò oníjẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀. Aláṣeyọrí o, ògùn àgbáyé ló ń jẹ́ o. Ìwọ onídìrú lágbára lọ́wọ́ ọba. Wọ́n ní gbàgbára lọ́wọ́ yọjọ́ rí lọ. Ìwọ yóò mọ lékè sí lágbára lọ́wọ́ ọba. Kò sí bó tilẹ̀ wù kó o pẹ́lẹ́ ayé tó. Màmí Adéyínká o. Ìwọ onítọ̀nà wo sàré ọmọ lágbára lọ́wọ́ ọba. Bàbá wọn gbègbè ìgbé wọn kú òun bànújẹ́ o. Aláṣeyọrí wọn ò ní gbẹdẹ́kulè rẹ lágbára lọ́wọ́ ọba. Dákun máa gbẹ́ wọn lọ́dẹ́rọ̀kọ ọdẹ́pẹ̀rọ ọdẹ́pẹ̀rọ wáwá ọ̀wáwá ní kí wọ́n fún wa wá sílé, ọ̀wáwá ní kí wọ́n fún wa wá sílé, ọ̀wáwá ní káàkú tí ń ṣe bá lọ́rọ̀, tí ń ṣe bá lọ́rọ̀ kọ́mọ òfìlẹ̀ rẹ̀ ṣe fún gbé o. Wọn lọ́dẹ́rọ̀kọ ọdẹ́pẹ̀rọ ọdẹ́pẹ̀rọ òkété, ikú rí ọ̀rẹ́ kété, àrùn rí ọ̀rẹ́ kété, ìbànújẹ́ rí ọ̀rẹ́ kété. Aláṣeyọrí o, ògùn àgbáyé o. Tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kó ọmọ ọgbọ́n wà ní mi ò nílò oníjẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀.
Ah, èyí lè ní jẹ́ o.
Ọmọ Òǹdó, Òǹdó, Òǹdó ní ṣe láwọn bàbá rẹ̀ sọ ní fáàní sọ ní bá àwọn ní pé ò sí nǹkan kan. Ẹ bá ń kọ́ ọmọ Òǹdó, ọmọ lẹ́yìn jẹjẹ ògùn o. Òǹdó mẹ́bà lẹ́yìn oníjà
Hey, God, oh. I don't even know. This will be my
Ọmọ lẹ́yìn jájá òkú sẹ́ẹ̀túndé.
Àti Láyọ̀.
Òǹdó kò gbọ́dọ̀ jẹ́wọ́ ẹran.
Ẹ bọ́ bí.
Bẹ́ẹ̀ ni wọn ò sì gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò rẹ̀.
Ẹ jẹ́ káyé gbóhùn yóò
Èjì ní ìgbé ọkọ mi ọ̀rẹ́ tó dé.
Ẹ bá kọ́kọ́ kọrin ọpẹ́ náà.
Ó ní ooo Jésù. Ooo Jésù. Ooo Jésù. Ooo Jésù. See how far you brought me, Jésù. Ah. Jésù ó tó kí ó tó bọ̀. Ó ní àyè ọpẹ́ padà yọ o. Bílẹ̀ ayé tilẹ̀ lé kókó.
Ó máa yọ o.
Àyè ọpẹ́ yọ pẹ̀lú ohun gbogbo tá ti là kọjá láyé.
Mo là kọjá.
Ó padà já sí rè. Aláṣeyọrí o. Ó padà já sáyọ̀ o.
Àánú mi lọ́wọ́ dání.
Àánú ló mú wa ò lọ́wọ́ dání. Èmi ṣe. Ó ní bèbí balẹ̀ gbẹ̀rù àwọn fún yìí Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun
Àánú o.
Ló jẹ́ ń dàbí ẹni tó mọ̀ ọ́ ṣe o.
Aláṣeyọrí.
Gbogbo ẹ̀rí tẹ́ rí láyé mi o.
Ẹ̀yin kọ́.
Mi ò mọ̀ pa àánú ló ń pa àánú ló ń bí.
Tó bá jẹ́ ọgbọ́n orí ni a ti pin sincerely. Tó bá jẹ́ agbára ni a ti dòófó. But àánú o.
Ọlọ́run.
Ló jẹ́ ìdàgbé
570, 570.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀rí
Aláṣeyọrí ló ní mélòó ní màrò. Nínú oore tí bàbá ṣe. Ó ní mélòó ní màrò.
Ó yẹ kí wà mọ́ dramatic.
Owó ọmọ sí àlélẹ́.
Nínú oore tí bàbá ṣe.
Owó ọmọ sí àlélẹ́.
Torí oore
Má spray ẹ̀.
Ẹ má spray, ẹ má spray.
Ó
Wọlé kan ẹ̀, wọlé kan ẹ̀.
Mélòó ní màrò.
Àfi kí n máa dùn. I love you.
Ṣá máa dúpẹ́.
Oore rẹ máa pọ̀ o.
Oore rẹ̀ máa pọ̀.
Yanrìn òkun.
Ó ní ọrí o.
Mélòó ni mo rò?
Mélòó ní màrò.
Abóògùn ni.
Àpò ògùn ni.
Òun lára yege.
Cry. It's been a while for me, but wọ́n pé ibi táyé ò lè gbà pé mo lè dé, òun ló máa ń dun adániwáyé nínú láti gbé mi dé. Àgàgàgbà tógun yẹn bá le gan.
Yes, sir.
Tó bá dàbẹ́ pé gbogbo àwọn tó ní, tó mọ̀, tó sún, tó sá, ìgbà yẹn gangan ló máa ń jẹ́ kí n mọ̀ pé everybody lè lọ tẹ́mi ò bá ti dágbére. Ah, adániwáyé, mo rí ọ o. Mo rí àánú, mo rí ìrànlọ́wọ́, mo rí ìgbédìde. Èyí tí mò ń ṣe ọ̀tọ̀, Ṣọlá sì rí mi léyìí tí mò ń ṣe bọ̀. Hey God. Ẹ o, àánú ló ń qualify mi o.
Steadily.
Àánú ló ń qualify mi o.
Ah, kábíyèsí.
Mi ò pé mi ò yẹ.
Àánú ló qualify mi.
Ẹ wo bí ẹ fàánú báyé mi dé.
Ẹ wá
Ẹ wá wo bí ẹ fàánú báyé àti Yínká dé.
Jésù Olùgbàlà.
Jésù Olùgbàlà. Ọpẹ́ ìbẹ̀rẹ̀ ni mo mú wá. Ìbẹ̀rẹ̀ tá ò tiẹ̀ ní mọ́tò.
Jésù Olùgbàlà.
Ohun tó lúwa ṣe ṣe kó pọ̀ náà, ó ti lọ kí ni? Ó lọ fà. Fà.
Bẹ́ẹ̀ ni mọ́tò rárá, jẹ́ ń fẹsẹ̀ ṣá. A máa ń láàbù ní dáńfó ni. Ẹ máa máa láàbù.
Let me just, I want to say thank you to everybody.
Bàbá dáadáa.
Ìlà ògo wà. Àwọn kan iwájú lọ́kìú sí. Àwa kò tiẹ̀ rí là mú. Ah, kábíyèsí. Ọmọ wà ń bẹ̀ yẹn.
Ó da ìlà rú, ó tún ìlà.
Ó tún ìlà tó.
Ó mú ní láti ẹ̀yìn pátá.
Ó mú mi láti ẹ̀yìn pátápátá.
Ó wá gbé ọ̀fọ̀ gbogbo àwọn tó wà lórí ìlà.
Gbogbo àwọn tó wà lórí ìlà, ó jù wọ́n, ó jù mí sáàrin wọn.
Sóhun tẹ́nikẹ́ni lè ṣe sí.
Ah, kábíyèsí.
Àánú ni, kò sóhun tẹ́nikẹ́ni lè ṣe sí. Fún ẹ̀yin tẹ́ ẹ nílò àánú, ẹ gbé ọwọ́ yín sókè níbikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ ohùn mi, àbí ibikíbi tẹ́ ẹ bá ti ń wò mí.
Ah, Olúwa jẹ́ n rí gbà o.
Ẹ sọ pé Olúwa jẹ́ n rí gbà.
Má jò wọ́n mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dúpẹ́.
Àánú tí gbogbo ayé ń wá o.
Ẹ ò jẹ́ n rí o. Jésù. Hey. Ó tọ̀nà tán, ó tọ̀nà tán, ó ríran tán. God. Ó ríran tán. Mo ṣẹ̀ṣẹ̀ ń bùtù ni o. Àti mi ò tí ì bùtù, ẹ̀ṣẹ̀ ń bùtù ni o. Ó tọ̀nà tán, ó ríran tán, ó ṣàná tán. Ah, Ọlọ́run àánú ṣe o. I'm grateful.
I think it's repeat. Repeat.
I married the best husband, actually.
Àánú o ló jẹ́ ń dàbí ẹni tó mọ̀ ọ́ ṣe o.
Ọmọ bẹ́ẹ̀.
5 7.
Gbogbo ẹ̀rí tẹ́rí láyé mi o.
Jù bẹ́ẹ̀ lọ.
Àánú ló bí.
Irú ètò fáwọn senator ni.
No, jù bẹ́ẹ̀ lọ. Ẹ lọ lọ́sùn.
Àánú o.
Àwọn senator yẹn 166.
Ló jẹ́ ń dàbí
156. 166.
A jẹ́ pé
Ẹ o, ẹ dúnà, ẹ dúnà, ẹ dúnà, ẹ dúnà, báwo lọ ṣe èsì yẹn fẹ́?
Àti ẹ̀ alápá sílẹ̀kùn lẹ́lẹ̀ mi ò jẹ́ kẹ́ fi jẹ. Àti pé inú yín nù ẹ̀ lé ẹ̀ lé ilẹ̀ báyìí.
Èsì yẹn ń bẹ́.
Àánú máa ń bí wọn.
Ẹ dúnà, ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Àánú kì í
Ẹ bá ń lò kiri ẹ bá níbo lẹ ti ń lò ẹ̀yìn?
Àánú ló máa ń bí
Ah, Ọlọ́run àánú. Ah, ó kàn èmi náà, àìrí.
Ah, àti ká.
Ó bò ó lọ fà.
Ó lọ jìnnà jìnnà.
Ah, 570.
Ó lọ jìnnà réré.
Ó lọ. Ó ga síbẹ̀.
Ilẹ̀kùn jẹ́ kálẹ̀kùn.
Jésù ayọ̀dọ́ máa ń tilẹ̀kùn iná.
Jẹ́ kí circulate. Ah, ó èsì ẹ̀ ó mú òtútù sí i.
Ó ń bomi rin.
Amen. Amen. Amen à ń ṣe yìí.
Ah, ṣe bàbá.
Àánú ń qualify mi gan ni o.
Tiẹ̀ nylon.
Wọ́n ti sọ pé mi ò pé mo gbà, wọ́n sọ pé mi ò yẹ mo gbà. Ṣùgbọ́n síbẹ̀ àánú lòun ò lọ mọ́, mo fẹ́ qualify rẹ o. Ah, Ọlọ́run àánú o.
Thank you, Jesus.
Hey, hey. Everybody tó plan láti pepper mi lọ́lọ́run bá mi ń pepper.
Straight up.
Anybody tó plan láti ní màá dẹ̀ jẹ́ kó rí, Ọlọ́run jẹ́ kó rí. Hey! Kábíyèsí o. Mo rí àánú. Mo rí àánú. Mo rí gbà. Mo rí gbà. Mo rí gbà. Èyí tí mò ń contemplate gan tí mo ṣe wò pé mo máa rà á. Hey God. Àṣẹ lè ní. Mo rí gbà.
Àánú tó pọ̀ ni mo rí.
Thank you, Lord.
Mo rí gbà.
Àánú tó ṣòro gbàgbọ́.
Ah! AC mọ́tò yìí ń bẹ́.
Wọ́n tún tì yín sókè tán.
AC mọ́tò yìí ó ti pọ̀ jù. AC yìí ń bẹ́. Ayọ̀ má wà má ì tí wa mọ́tò yìí.
Mo máa ń jẹ́ òbí ẹ̀kọ́.
No, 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 à ń gbé lọ sórí òkè. Yé! Bọ́lẹ̀ kí mọ́mì gùnkè.
Jẹ́ kí màmá gún kí o.
AC mọ́tò yìí bẹ́.
Ẹ wọ́n lé kan lẹ̀ wá mi. Ẹ palẹ̀ kò
Màmá mi. Màmá mi.
Màmá gún jù.
Màmá mi fojú ẹ̀ hàn.
Eléyìí tún kéré.
Amen. Amen.
Kò tí ì rìn, kò tí ì rìn.
Amen.
Eléyìí kéré.
Amen.
Jesus name.
Amen.
Jẹ́ kí mi náà ṣàdúrà. Ó máa máa pọ̀ sí gẹ́lẹ́ lọ.
Àmì Jésù, wọ́n ló máa wá jù, mo dẹ̀ jẹ́rìí ẹ̀.
Mo máa wa mọ́tò yìí, ẹ jọ̀ọ́. Mo máa wa mọ́tò yìí. Àti nǹkan mo máa wa mọ́tò yìí.
Ẹbí mọ́tò yà á gbọ̀n. Ẹbí
Ah, Bọ́dá Sam.
Tí bá bọ́ sí òpópónà márosẹ̀.
Ó ti lọ
Ṣọlá sọ̀rọ̀.
Wọ́n lọ wá máa lọ gbaṣọ sójà báyìí, máa wà lẹ́gbẹ̀ẹ́ mi, máa wọ glass dúdú báyìí, ṣé ọba láti ní ẹgbẹ̀ẹ́ máa wà lẹ́gbẹ̀ẹ́.
Ṣọlá. Hey God. Hey God oh. Hey God oh. God oh. God oh.
Just the beginning.
Amen.
Just the beginning.
Yes, sir.
Private jet is coming.
Amen.
Ó ti lọ bẹ́ẹ̀.
Ó ti lọ o.
Do you know that so many years ago, I cannot even think of this kind of car. We were trekking. We always renting buses. A máa ń rent mọ́tò. Ẹ ìgbà mi ò máa já wa sáàárín títì tó bá takú.
Bọ́ọ̀sì tá a lò yẹn,
A máa ju ọwọ́ lẹ̀ fáwọn mọ́tò lóru.
Wọ́n ti mọ́tò bá wa ti mọ́tò.
Ẹ bá wa ti mọ́tò. Kábíyèsí.
Bàbá dáadáa.
Kábíyèsí. Mo dá ọpẹ́ gbogbo àkọ́kọ́ mi padà. Àkọ́kọ́ ìgbà tí mo kọ́kọ́ rí olóore láyé. Àkọ́kọ́ ìgbà tí mo kọ́kọ́ rí àánú. Àkọ́kọ́ ìgbà tí mo kọ́kọ́ rí òkìkí. Àkọ́kọ́ ìgbà tá a là mí lágàn. Àkọ́kọ́ ìgbà tá a fún mi ní mọ́tò. Àkọ́kọ́ ìgbà tá a porúkọ mi láláṣeyọrí. Àkọ́kọ́ ọ̀rọ̀ tí mo gbọ́njú sọ. Àkọ́kọ́ ìgbà tí mo kọ́kọ́ jáde wáyé. Àkọ́kọ́ ìgbà tí mo lanu sọ̀rọ̀. Àkọ́kọ́ ìgbà tí mo rìn. Àkọ́kọ́ ìgbà tí mo jẹ́ èèyàn. Àkọ́kọ́ ìgbà táwọn èèyàn lè rí mi kọ́ dá mi mọ̀. Àkọ́kọ́ ìgbà tí ọkọ kéèyàn tọwọ́ bà kò fún mi lórẹ. Gbogbo olórí ayé mi pátápátá. Á kábíyèsí. Mo dá ọpẹ́ àkọ́kọ́ ẹ̀ padà.
Jésù ẹ ṣé. Jésù ẹ ṣé. Jésù mi ẹ ṣé. Ẹ̀yin ni bàbá tó kó ní kókó ọbẹ̀. Ẹ̀yin lẹ ń ṣe.
Ó ń ṣe é.
Bàbá mi ẹ ṣé.
Ó ń jiná, ó dẹ̀ tún wá ń taste well.
Jésù ẹ ṣeun. Jésù ẹ ṣeun. Jésù ẹ ṣeun. Come, come, come.
Ah, Ọlọ́run àánú.
Climb, oya, climb it now. Oya, come and
Dominion, enter, enter, gbórí wọlé wàá gba iye ọmọ ìyá mi.
Ọmọ tó gba fẹ́ fún rẹ̀.
Ó ní láìlọ́n lára Jésù.
Ṣé lọ?
Jẹ́ rọ́bà.
Àti tí ẹ rọ́bà rárá. Tí ẹ rọ́bà ni.
Eléyìí mọ́tò tuntun ni, kò ń ṣe tòkunbọ̀. Kò ń ṣe fairly used. Òun ló ń pè ní tò cha-cha-cha. Cha-cha-cha.
Cold, yeah.
Cha-cha-cha lélẹ̀ orí láìlọ́ọ̀nù ni.
Of course, boy.
You must love it o, this is super.
Hey. Ayọ̀ ń káwọ́ mọ́rí, bá mi ka mọ́rí.
Ìyàlẹ́nu ló jẹ́.
Bá mi ka mọ́rí. Ó mọ sórí yẹn, ó mọ sórí, ó yẹ. Wọ́n ní lọ́ba má fọwọ́ kan mọ́tò yìí.
Lọ́ba máa fọwọ́ kàn ó, lọ́ba máa wà á gan. Lọ́ba go drive this
car. Driving, you're the driver.
It's not for you, the car is for my mommy.
Màmá dà kan wá nú ẹ̀, màmá dà kan wá wọnú ẹ̀.
Mo rí bí mọ́tò ṣe ah Jésù o, àṣegbádùn dá, àṣeyà ò dá.
Ẹ wọ́n open door, wọ́n open door.
Àṣowó da lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́ wá jókòó síwájú wá fi ìkíni. Máa bọ̀ báyìí. Wọlé kan bí. Wọ́n àti ìjókòó kan náà.
Àwọn kan fún mi jẹ́ wà ní.
Stop. Stop.
Àwọn èèyàn ń fọ̀pọ̀lọpọ̀ omi jẹ́ wà.
Ṣé wọ́n mọ̀ táwọn èèyàn sọ? Àwọn èèyàn ní why people dey do like this? They don dey charge phone inside new car. Wàláì, ó bó ṣeré o. See, they don dey charge phone new car already.
Life.
How's the family? Everything fine? God bless you.
Dáàbọ̀.
Time machine.
Ah! Èsì ẹ̀ yàtọ̀.
Wọ́n ló sẹ́gbẹ̀ẹ́ mọ́tò yẹn ní ẹ̀ o.
Orí pé sì yẹn.
Ẹgbẹ́ gáàsì yìí sì yàtọ̀.
Ẹ wo soft touch. Ẹ bí ṣe a máa tẹ bọ́tì a máa wọ́n máa.
Soft touch. Mo fẹ́ lọ study mọ́tò yìí.
You will be fine, you will be fine.
Abájọ tó ṣe máa ní pé prepare.
Àdúrà pé mo wà ní Kóyì, àdúrà pé mo wà ní ilé Kóyì. Ọlọ́run tí a máa fi da ohun
Bá wine up jọ.
Wọ́n wà ń kó yìí.
Ẹ wọ bá fẹ́ wọlé.
Wọ́n UK.
Ẹ wà á sí ká. Ó dàgbé ilé ò ní finger response.
This one.
This one is just touch response.
This one
Ah, Ọlọ́run àánú.
It's even saying key is not detected. Oh, okay.
Can I change
Oh, ṣọ́ọ̀tì ká.
Try it.
Ah, Ọlọ́run àánú.
Mo sáwọn dẹ̀gùn bóyá ń fi sẹ́.
Ṣé wọ́n tan mọ́tò yìí báyìí?
It's on now. Oh, ẹ ń fẹ́.
Ó ń ṣiṣẹ́ báyìí.
Kò ń ṣe aláriwo, ariwo kọ́ ni music.
Ah, Ọlọ́run, orí pé ó ń ṣiṣẹ́.
Ọ̀nà mo ṣe wọ́n pọ́n ṣe ẹ̀mí wọn ń ṣe tẹ́lẹ̀.
Ariwo kọ́ ni music, ó ń ṣiṣẹ́ náà.
Kò pariwo. Eh! Wọ́n Olúwa o.
Bàbá mi máa ń já fún ìyá mi gan ọlọ́run.
Hey God, I've got people in my life that I don't joke with, man.
Bàbá mi máa ń já fún ìyá mi gan.
You guys are amazing.
What are these for?
Ah, ah, Ọlọ́run, ó yẹ kẹ́ ti sọ fún mi lẹ̀ kí n wá lè máa roll, kí n ti máa ṣe drama lẹ̀, kí n wọ́n pé máa yí nílẹ̀, máa ṣe gbogbo kàrámọ̀.
No, this is how to off it.
Agbájé.
Ẹ wá
Agbájé.
Ẹ wá surprise wọ́n ṣà ló ń jà, ó ń jà.
Down, down,
Àwọn àti nǹkan lọ fà ẹ̀ mo mọ̀ bẹ́ẹ̀ sọ ogun.
Susan. Susan. Susan.
Báwo kọ́ máa wa mọ́tò ẹsẹ̀ mi máa gbọ̀n.
Mo mọ́tò ìga ayọ̀.
Màmá yọ̀rìn títì.
Ẹ jọ̀ọ́, ẹ máa ṣe gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá mi dunnú, ayé á máa bá yín yọ̀, ayé á máa bá yín dunnú. Wọ́n mọ glory, wọ́n rí story mi, wọ́n mọ glory mi, Ọlọ́run ni. Hey, Jésù, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ tí ń kí mi lábẹ́ẹ̀dì látàrí yín gángan. Mo ti ké para mi nínú ilé. Kíní nǹkan? Yes, baby.
Mommy, you're calling me, right?
Yes. No, thank you. Dominion, jọ jọ, I want to beg you for something. Gbogbo àwọn fans mi rèé, bá mi sọ pé wọ́n ṣe.
Wọ́n ṣe.
You say thank you.
Ẹ no, Yorùbá ni kò sọ, sọ pé wọ́n ṣe, Yorùbá lọ́gbọ́.
Wọ́n ṣe.
Ṣe ẹ ṣe.
Ẹ ṣe.
Kọjú sí wọn, kọjú sí wọn, Dominion, jọ, face the camera, face the camera properly. Sọ pé ẹ ṣé mà.
Ẹ ṣé mà.
Sọ pé ẹ ṣé sà.
Ẹ ṣé sà.
Sọ pé àsùngbàgbé ò ní kàn yín lọ́lá Ọlọ́run ọba.
Ah.
Àsùngbàgbé
Àsùnbàbí.
kò ní kàn yín
Kọ̀yìn kọ̀yìn.
lọ́lá Ọlọ́run ọba. Oya, face me. Say it fast fast. Iwájú, shout, let them hear. You are praying for them. Iwájú iwájú lọ̀pá.
Iwájú.
Iwájú iwájú lọ̀pá ẹ̀bì tí ń ré sí.
Iwájú iwájú.
Ẹ máa máa lọ wájú sí lójoojúmọ́ ni àti lójoojúmọ́ ni.
Ẹ̀yin náà díẹ̀ díẹ̀. Ẹ ti rush Dominion.
Sọ pé no, wait, sọ pé ẹ̀yin tẹ́ ń gbọ́ orin mọ́mì mi.
Ẹ̀yin tẹ́ ń gbọ́.
Orin
mọ́mì mi.
Ẹ wò ó.
Ẹ wò ó.
Ikú ò ní kàn yín.
Ikú ò ní kàn yín.
Ah, ire á kárí gbogbo wa lórúkọ Jésù. Ah. Say that ire á kárí gbogbo wa lórúkọ Jésù. Pray for them now.
Ire á kárí gbogbo wa lórúkọ Jésù.
Ire á kárí Gbogbo wa.
Face them now. Ire á kárí gbogbo wa lórúkọ Jésù.
Ire á kárí gbogbo Jésù.
Àmín, fire fire fire.
Àmín, fire fire fire.
Ṣé Yorùbá ni mò ń kọ ẹ àbí English? Ṣé Yorùbá ló ń sọ yìí?
Yes, it's not Ìjọba.
Okay, sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ orin mọ́mì mi.
I'm out, I'm out, I'm out.
Ọmọlọmọ náà mouth.
Ṣe èdè yìí le.
Special gift for you. From us. Lọ́ba, help out the phone.
Hey, God.
Careful.
Ọmọ mi ti sọ, ọmọ mi ní "I'm out, I'm out," ó ń bọ̀ ta nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ orin mọ́mì mi, àsùngbàgbé òní kan yóò rò pé ó ti pọ̀ jù. Ah, Ọlọ́run. Dúpẹ́ àánú tó rí gbà o.
Àwọn Facebook yẹn máa ń pọ̀ sí.
Ó ṣe hey God o.
Àwọn bá wọn
Àwọn Ṣọlá náà ti gbé gift wa, Ọlábẹ̀ ti gbé gift wa.
Ọmọ.
This is sweet. This is amazing. Guys, can you say it?
It's an aesthetic frame just to beautify your space.
Whoa! Whoa! This is good.
John, what are they
Thank you, Shola. Appreciate it. Thank you.
This is just a token to tell you how amazing, how blessed I am to know you and everyone, not just me.
Steven. Oh.
Everyone who came across our life.
See, one, I'll go live for I'll come and do birthday praise, but not today, not tomorrow, not yet. I'll just look for a day to do it. I'm too overwhelmed. Like, àsùngbàgbé òní kan yìí. Ọjọ́ nǹkan ayọ̀ yìí lórúkọ Jésù, mọ́tò yìí kò ní di pósí.
Àmín Jésù.
Mọ́tò yìí kò ní di pósí.
Àmín Jésù.
Ah, like, I bless God for every hand that partake in this. Bless God for everyone behind the success of this gift. Bẹ́ẹ̀, ah, Ọlọ́run, ẹ choke mi. Ah.
Choking teeth.
Hey God, as in me dẹ̀ mọ́tò yóò dàbí ẹ pé ó ti ń ṣiṣẹ́. AC ẹ̀ dẹ̀ ń fẹ́. Iwájú ẹ̀ dàbí pé mo wà nínú plane. Ah, ó dàbí ọjọ́ tàwọn private jet. Ayọ̀jọ́ jẹ́ kó rí iwájú mọ́tò yìí. Ó dà pé.
GR o.
Ọlábẹ̀sì wá jókòó.
Àbí navigation yẹn? Ṣé navigation ilé àbí?
Like, this is just for For this.
For navigation.
Eléyìí kan wà.
No, it's controlling it.
It's controlling the speed.
Let me just thank you so that I will not waste your data.
It's your turn.
I'm too grateful. 570 is a big deal, is a lot. If you love me, please just post this thing for me. Gbogbo ọwọ́ tó bá bá mi post mọ́tò yìí, ire ò ní wọ́n yín. Ire òjijì á wá ẹ̀yin náà kàn. If you love me, just post me and post this car and say congratulations to us. Not even to me alone, to us. Congratulations to us. Just post this car and post me and say congratulations to us. Ire ò ní wọ́n yín. Ẹ kàn bá mi post mọ́tò yìí, mo bẹ̀ yín torí Ọlọ́run. Ẹ kàn bá mi post mọ́tò yìí, gbogbo ẹni tó bá ti post ẹ̀ báyìí, àtẹni tó post, àtẹni tó comment sọ́ndà, ire ò ní wọ́n yín. Today is my birthday, but so far so good. God told me pé, ah, Yinka, ó jẹun lénìí. Kò dẹ̀ ṣẹlẹ̀ rí. Mi ní jẹun kẹ̀. Kéèkì wà, oúnjẹ wà, ráìsì wà. But he just said, just keep praying, just keep praising, just keep praising me, just keep praising me. Ó dẹ̀ jẹun lè máa pẹ́, mi ní jẹun kẹ̀. And it has been God. Nǹkan tí mò ń plan fún. Ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi post mọ́tò yìí, mo bẹ̀ yín ni. As in, ẹ̀yin tí ẹ pé any day tẹ́ bá ti rí mi, inú yín máa ń dùn, gbogbo ayọ̀ yín, nǹkan ayọ̀ yóò ní bàjẹ́. Ẹ kàn bá mi, mo mọ̀ pé ẹ ti post mi léni tẹ́lẹ̀ o, bọ́ ẹ kàn bá mi post mọ́tò yìí, kẹ́ post mi, kẹ́ ní, "Ah, congratulations to us." Nǹkan tẹ́ bá fẹ́ kọ́lọ̀ ń ṣe fún yẹn, kàn súre síbẹ̀ fún mi. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé máa ṣe, ẹ jọ̀ọ́, ẹ kàn bá mi sọ pé ẹ ṣé, ẹ ṣé fọ́lọ́run, ẹ ṣé fọ́lọ́run. Ah, hey, lè gangan ló ń jẹ́. Ẹ jọ, data ò ní wọ́n yín. Ọjọ́ nǹkan oríire yín, data ò ní wọ́n yín. God, ẹ ṣé, ẹ ṣé. Mi ìmọ̀ nǹkan tí mo fẹ́ sọ ju pé ẹ ṣé lọ. Tó yìí ó ń fẹ́ fúnra ẹ̀. Hey, God, it's plenty. Ayọ̀ alpha, ṣé ọmọ mọ́tò ìwà?
Máa wà láì.
Àti ẹ̀mí ìdàtí kọ́kọ́ lọ repo sí náà.
Ẹ ṣọ́.
Kí o ṣe pọ̀, ẹ jẹ́ àṣẹ ní sùúrù.
Ó dìgbà tí.